Tí máa gbé àwọn èèyàn Tí àwọn èèyàn sọ pé yé ṣe mọ́, tí máa fi sórí social Facebook nígbà yẹn pé, "Ah, I'm happy I carry some police officers."
Gbéyàn lójú ọ̀nà.
Àwọn míì àkọsí message mi ló gbé jọba yìí kọ́lá ní ṣọ́ra o, it could be dangerous to you. Àṣé danger bẹ̀ ni oore tí mo ṣe máa bá pàdé. That day is when my father would have lost me.
Hey!
Ṣèbí tó lọ́nà ò fi ewu tí màá là kọjá ni. Ẹ mọ̀ káwọn orin kan wà tẹ́kọ́ náà máa ṣe wàá ti ṣe sẹ́yìn. Kí ẹ Gẹ́sì mi, ewu tó ò bá là kọjá, orí ọ̀fẹ́ tọ́lọ́run wá sílẹ̀ fáwọn tó ń ṣoore, tó ń ẹ̀pọ̀ àwọn èèyàn through platform yìí. Òun ni pé Ọlọ́run máa mọ̀ mọ̀ nínú agbára ẹ̀, tó bá ti ṣe tán, á wá mú ewu ńlá, á gbé fún wọn, kò dẹ̀ ní fi hàn.
Only Jesus TV.
Mo kí gbogbo ojú tó ń wo ní Jesus TV lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú tẹ fi wò kò ní fọ́. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A máa tún mú tuntun wá fún wa lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo tó bá ti ń lọ ní àyíká wa àti ní gbogbo àgbáyé láwọn máa fi tó wa létí. Èyí tá a tún mú wá fún wa lónìí, ó ga lága jù. Ẹ wò ó, ẹ ní láti lọ wò fún wa yín. Bẹ́ẹ̀ bá ṣe wò, ẹ má gbàgbé láti bá wa comment, láti bá wa like àti láti bá wa share. Ẹ̀yin tẹ́ ẹ ní subscribe náà, ẹ bá wa subscribe, kẹ́ tẹ notification bell yẹn. Bá ṣe ń jáde ní tuntun, a lè máa bọ́ sí ojú ọwọ́ wa. Ó yá, lókè lọ́hùn.
Ẹ kí àwọn èèyàn nílé.
Ah, kí ojú tí ó wà. Mo fẹ́ fi àsìkò yìí tí ẹ kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo àwọn tí Ọlọ́run kádàrá tí torí orí ọ̀fẹ́ làwọn náà ń gbà. Torí tí ẹ bá wá ní ayé, tó bá ní orí ọ̀fẹ́ àti lè máa lọ́wọ́ sí nǹkan tó mọ̀ pé nǹkan Ọlọ́run ni. Kí là ń pè ní nǹkan Ọlọ́run? Òun ní pé a bá rí humanity. Torí ohun tèmi love, èmi ò ní parọ́. And what I see in your ministry is humanity. And the man sọ ọgbọ́n pé humanity is the greatest religion. And mo lérò pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹ tí ẹ wo ẹ̀sìn wọn lẹ́nu méjèèjì. Because èmi take time láti study. So you didn't start with ṣé Muslim ní inú àmì lọ́wọ́, ṣé abọ̀rìṣà ní àmì lọ́wọ́, ṣé no, you didn't start with that. You choose to like Ọlọ́run fi mí sílẹ̀ because mi ò ní parọ́ fún yín, Amẹ́ríkà, London, táwọn èèyàn sọ pé, ah, mo ní wọn ò ní ṣọ́ọ̀ṣì tó wa, wọn ò gbọ́ lọ́run gbọ́ tó wa, wọn ò sin Ọlọ́run tó wa Nàìjíríà, báwo ni wọn bọ́ ṣe ń lọ tí ò sí gbogbo nǹkan? Kò ń ṣe nǹkan méjì, kò ń ṣe pé wọn kì í sin Ọlọ́run. Ohun tẹ́yìn ṣe gbọ́ngàn tó jẹ́ kéde fi dá yín mọ̀, òun ni wọ́n fi ṣáájú ẹ̀sìn wọn.
Humanity.
Humanity. Ó ti yé sà, because kò rọrùn láti rẹ̀. This is a combatant. Máa sọ fún gbogbo àwọn tó kí ẹ̀ láti lẹ́sìn. Kò ń ṣe salary tí sójà ń gbà, ọlọ́pàá ń gbà. Òun ni ó ṣùwọ̀n tó fi lọ́mú fi ẹ̀mí wọn lẹ̀ láti máa dáàbò wa.
Hey, ìfẹ́.
Ìlú àti ìfẹ́ àwọn aláàbò pé now tá a wá ṣe, ta ló fẹ́ ṣe?
ọmọlàkejì pé
Ṣára Ghana àbára Japan ló máa dáàbò bo àwọn.
Ó ti ẹ̀ kó àwọn kìí sówó náà tẹ̀ máa bí that love wọ́n á ti di látàárọ̀.
That is the
Tábà ní wọn lọlé lálẹ́, wọn lọlé nìyẹn.
So Ẹ wá wo orú èèyàn yẹn, kọ́ wá di pé wọ́n wá ń sọ̀rọ̀ salary, kọ́ wá ní ẹ nítorí salary yẹn ló
That love. Làwọn ṣe dúró.
So basically, the essence of life is tí wò bá lè ṣe, tó bá rẹ́ni tó fira ẹ̀ sílẹ̀, tó dàbí pé òkè ẹ ṣe vessel rẹ̀, ẹ jẹ́ ìyọ̀ǹda, let me coordinate for you. They are both on the same ship. Ẹjọ́ ń jẹ́ iṣẹ́ Ọlọ́run, you are both answering the call of humanity. So I am deeply, deeply grateful, sir.
Thank you, sir.
And
Thank you, sir.
And nígbà tí mo wá wo gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀, mo wá wò báyìí pé, ah, ṣé gbà tí nǹkan wá di pé wá ń wọ́n gangan, mo wá
Ebi tí ebi gidi.
Mo wá view what you have been doing. Ṣé àwọn kan ti wà tó jẹ́ pé ohun tí àwa pè lè bì ni wọ́n ti ń là kọjá tẹ̀ tí ń sort problem wọn.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe wá tí ọ̀pọ̀ wa ṣe ń feel sí. So I just have to pray. Torí èmi lè máa àdúrà mi lè máa ní weight. But Ọlọ́run mọ orí ọkàn mi.
And nígbà tí mo fi àtẹ̀jíṣẹ́ yẹn tí mo kọ sórí social media ńgbà yẹn, mo kọ́ láti inú mi because kò sẹ́ni tó tì mí láti ṣe. Ọlọ́run mọ̀ pé tó bá yẹ kó mo ní o pé mi ò ṣe, mò ń ṣe o, mi fi kékeré mi ṣe ni ẹ̀jẹ̀ ọ̀sán, torí àwọn owó wíwà tó yẹ pé tí wọ́n bá múlẹ̀, tó bá rí pẹ̀lú orúkọ ọ̀yàn tó rí àti ìrìn àbáyé àwọn ọ̀rẹ́ pé ah, mo fi tọ́ lọ dárúkọ pẹ̀lú ẹ̀ kó mọ̀ sí pé owó lórí múlẹ̀. So màá kọ́ lo orúkọ ẹlòmíì ṣe, torí mo báyìí pé ewu kọ́kẹ́ mi ṣe, mo ní láti support. So sir, ilé àtọ̀nà yóò ní dàrú.
Àmín lórúkọ Jésù.
And
Amen. Amen. Amen.
gbogbo àwọn tẹ́tí dùnú, pàápàá àwọn tó jẹ́ pé wọ́n ti lose hope, because ohun tẹ́ ń ṣe normally, ní tó yẹ kí ìjọba fún yín serious support. Tọ́bálẹ̀ tí wọ́n sọ pé ìjọba, I mean those people that have means in government, but mo dúpẹ́ lọ́wọ́ pé àwọn tí wọ́n sínú government, tí wọ́n sínú ìjọba, wọ́n rí ohun tẹ́ ń ṣe, they were giving that support. Wọ́n ń sin Ọlọ́run látara ní àtàrà tí ẹ̀rọ lọ́wọ́. Gbogbo wọn yẹn kẹ̀lẹ́ rí, Ọlọ́run ò ní fi ìbànújẹ́ sọ̀rọ̀.
Àmín. Àmín.
So I am seriously, mo feel pain táwọn èèyàn go through àti nǹkan wọn, àwọn owó tó pariwo síta àìsàn ìmọ̀ rẹ̀ pé ṣèbí èèyàn kan ló ti ń rìn táwọn èèyàn là kọjá ẹ̀ tó lẹ̀ ti ń sọ̀tẹ̀.
Hey.
Ah, some of my colleagues are even with this person. Báwo ló ṣe fẹ́? I just, whatever I have, let me just go there. I need to go and support, I need to go and encourage this one. So ẹ mọ̀, mo ṣe àwọn try láti mo address yẹn tí mo ṣe à ń pe nọ́mbà tí mo rí bẹ́ẹ̀. Àgbàlá Gabriel, I will just have to get to this place. So Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín sá.
Amen.
I want to say thank you, thank you so much, thank you. Gbogbo àwọn tó dẹ̀ dúró tì yín náà, I am grateful to all of them. Oye yín kò ń ṣe pé tó ń ṣe fún àwọn colleagues àdùnkàn, tó ń ṣe fún àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tèmi. Àwọn èèyàn jẹ́ pé oore téèyàn máa ṣe tó jẹ́ pé ẹni tó ṣe fún òní sọ thank you tí ò ní mú ẹ̀. Tó jẹ́ pé bá kọjá lẹ́gbẹ̀ẹ́ kò náà ṣe bẹ́ẹ̀ lẹ send 2 million sí mi tí mo fi ṣe surgery tí ò ní dà ìyẹn lórí. Kò tí yẹn mo ti ẹ mọ̀ oríṣiríṣi nǹkan.
Yes, sir. Yes, sir.
Mo kọ́dà ṣe ẹyẹ sáré fún ilé ńlá ilé ìsọ, but because I always like to give instances. Tí máa ń travel, officer, I made it a point of call pé tí máa ti ń drive ní highway, bóyá mo lọ location àbí mo lọ ṣe MC, tí máa ráwọn tí máa rí ìbá dúró tí wọ́n tó ń juwọ́lẹ̀, mo ti wà condition yẹn rí.
Hey.
Màá gbé àwọn tí máa rí sójà, ọlọ́pàá, it's compulsory. Èmi ni màá tún lọ bèrè lọ́wọ́ wọn pé, "Do you need a lift?" And ah, no, you ṣe fẹ́ ṣe escort ni, because I really say, ah, mo mọ̀ yín náà, actor. Èmi àṣẹ trust mi, àṣẹ wọlé. Ṣe àpé mi àwọn ìwà ṣe kí mi má trust ọlọ́pàá kí wọ́n máa gbé wọn, but àwọn ọlọ́pàá náà wà pé ọkọ̀ dédé stop, ọkọ̀ tó wá lójú mi wọn, wow, wọn bí. Then the point is, at the end of the day, àṣé mò ń ṣe àṣeyẹ mi.
Hey.
Sir, mo travel ní 2019 lọ sí America my first time. So ẹni tí wọ́n fẹ́ lọ bá ní Maryland, ó ti sọ fún àdírẹ́sì ilé mi rẹ̀. Mo bá wọ coach, mo dé Baltimore ní ọ̀pọ̀ ibi tí wọ́n wà, Hyattsville, another one hour plus síbi tí mo lọ ni. Mo ṣe bọ́lẹ̀ tí n bá fún ẹ fans mi ẹ ládírẹ́sì, ó ní, "Ah, bí tẹ́ ń lọ sí jìnnà."
Hey.
Ó bá pè cab fún mi lálàkọ́, ó ní kọ́ máa gbé mi lọ́bẹ̀ pé ṣé mo lẹ́ni tí mo àwọn mọ̀ pé mo bọ̀. Number one nìyẹn. Nígbà tí mo wá déwájú ibẹ̀, ẹni yẹn ti sọ fún ìyàwó ẹ̀ pé èèyàn báyìí báyìí bọ̀, bá mi ṣílẹ̀kùn fún ìyàwó ti gbàgbé sọ̀rọ̀.
Nùzù.
Àyẹ̀yàdà báàgì méjì, first time in America. Mo wá tẹ bẹ́ẹ̀lì tẹ bẹ́ẹ̀lì, kan gbọ́. Mo wá tún wá bọ́ sórí social media, mo ṣáà rí lára fans nǹkan tó náà wà Maryland. Ó ní òkè ibi tí mo wá ń jìnnà pé kí n ṣáà wá bá ṣe dé ọ̀dọ̀ òun ò ní mọ́tò, òun náà ṣẹ̀ ń struggle ní l'Amẹ́ríkà. Wọ́n náà má bẹ̀rẹ̀ sí wọ́ báàgì lọ. À ń sọ̀rọ̀ past 11 lálẹ́.
Hey.
Mo lọ báyìí, mo padà pé ìwọ náà mo fẹ́ pè ẹni tó ẹ̀kọ́ mi láti Baltimore wá sí ibi tí mo wà yẹn, mi lè pé mọ́.
Hey.
Báwo tẹ̀ ti pè lára àkọ́kọ́ tí ò ti pè padà yẹn, mo sọ pé ẹni ẹlẹ́ni, ìyàwó níyàwó ni. Ṣé àwọn ibi tí mo ti ń lọ yẹn lèèyàn kan ti rí mi. Wọ́n á sọ fún àwọn tó jọ wà pọ̀ pé, "Hello, excuse me, young man." Mo ṣe drive wá bá mi yẹn pé, "Are you stranded or something?" Well, that is the exact word. I'm stranded.
I'm Stranded here.
And young man, okay, what you gonna do? Because I saw you.
And this my friend, my husband, my okay, the husband and the fiancé, he's having his birthday today. He said I should look at you, that you're stranded. Oh, thank you. And I said, where are you going? What's going on? I mean, I came to meet my brother, but I think, I don't know what happened. But I mean, what okay, sorry, can I have your address? Which is sorry, map there. He said, where you going? If you try this, you either get shot on the road or they rob you. You have 26 minutes to where you're going. It's far, man. Really? Ẹni tó fẹ́ tó ní kí n máa bọ̀ ní o. Ẹ ọ̀fẹ́ tí mo lọ báyìí. Fan tí mo fẹ́ lọ báyìí, òun bá gbé mi. Òun bá tún ní kó
Pé kẹ́ mọ́ tún lọ bẹ̀rẹ̀ rárá pé bẹ́ẹ̀.
Òun bá tún pé cab mi kò sí owó lọ́wọ́ òun. Òun ṣẹ̀ dé ní Amẹ́ríkà ni. Pé ṣùgbọ́n tí bá lè find way mi wá sí ibi tó wà.
Wá síbẹ̀ Ẹ̀pẹ́ bẹ̀rẹ̀ láti náà rọ́.
Báwo ni mo ṣe fẹ́ débẹ̀?
Ah, Jésù.
Ẹ wá wo oore tèmi ti máa ń ṣe tí máa gbé àwọn èèyàn.
Bẹ́ẹ̀ lójú ọ̀nà.
Tẹ́lẹ̀ ká àwọn èèyàn sọ pé yé ṣe mọ́, tí máa fi sórí social Facebook nígbà yẹn pé, "Ah, I'm happy I carry some police officers." Àwọn míì àkọsí message mi ló gbé jọba yìí. Màá ní ṣọ́ra o, it could be dangerous to you. Àṣẹ danger bẹ̀ ni oore tí mo ṣe máa bá pàdé. That day is when my father would have lost me.
Hey!
Tèmi tó lọ́nà ò fi ewu tí màá là kọjá ni. Ẹ mọ̀ káwọn orin kan wà tẹ́kọ́ náà máa ṣe wàá ti ṣe sẹ́yìn. Kí ẹ gẹ́tì mi, ewu tó o bá là kọjá, orí ọ̀fẹ́ tọ́lọ́ wá sílẹ̀ fáwọn tó ń ṣoore, tó ń ẹ̀pọ̀ àwọn èèyàn through platform yìí. Òun ni pé Ọlọ́run máa mọ̀ mọ̀ nínú agbára ẹ̀, tó bá ti ṣe tán, á wá mú ewu ńlá, á gbé fún wọn, kò dẹ̀ ní fífi hàn.
Wọ́n pè ní ogun àtẹ̀yìntà tọ́lọ́, àwọn ogun tẹ́yìn ò rí.
Tọ́lọ́ máa bẹ́ẹ̀ jà.
Tẹ́yìn ò rí tọ́lọ́ máa ń jà.
Ó yẹ yín, tọ́lọ́ máa bẹ́ẹ̀ yàn jà. So that was a miracle bí Ọlọ́run ṣe bó ṣe kó tiẹ̀ kéré, because you can imagine with two bags, gọ́nà báàgì kẹ̀lẹ́, táyà kan ti fọ́, because ó ti fọ́. So àgírí gan mo fi wọ́ yẹn kí n wá ní mo fẹ́ wọ fún mi tiẹ̀ lè mọ bó ṣe máa débẹ̀. I don't, èmi ò ní káàdì Amẹ́ríkà, mi ì ní bó ṣe máa pe cab. Ẹni tí ó wà ní ohun olówó tóun lè fi pe cab, ó ṣẹ̀dá Amẹ́ríkà náà ni. Òun kọ́, òun náà squat lọ́dọ̀ ọ̀yàn ni, but òun sì lè gbà ẹ́ tira tílẹ̀ máa fi mọ́, torí kò ní da kí star tóun jẹ́ fan ẹ̀ kó wá ń ta nínú òtútù. Bí Ọlọ́run ṣe ṣe àwọn fún yẹn wá gbé mi láì mọ̀ èdè tó wá pè ní tí mò ń lọ rè.
Hey.
Kí ni ẹ máa jẹ́ kí n ké gbogbo wa? Wọ́n ní, "Thank you for trusting us to help you." Mi ò gbóyìnbó yẹn ní ilé ayé mi.
Thanks for trusting us. For trusting us to help.
Us pé wọ́n dúpẹ́ lọ́wọ́ mi pé trust àwọn tí mo gbà wọ́n gbọ́ láti ràn mí lọ́wọ́, oore tó jẹ́ pé mi mú wà nù ewu.
Ẹ Hey.
Àti mi ì lè ráhùn fún yẹn mọ́. Ṣùgbọ́n má kàn ń gbàdúrà pé tó bá kú ọ̀la tó máa pàdé o. Òyìnbó wà láàrin wọn, dúdú ní girlfriend yẹn, the other guy is also dúdú, òyìnbó méjì. Kọ́nà bá mi máa kó máa ṣe àtọ́nà wọn kó máa pàdé dà.
Mo náà gbé lọ yẹn.
Wọ́n gbé mi lọ sọ́dọ̀ ẹni obìnrin tí ó gbà mí sílé. Ìgbà tí ẹni tí wọ́n wá lọ, wọ́n ṣẹ̀ wá ní break níbi iṣẹ́. Bó ṣe wo fóònù ẹ̀ nìyẹn. Ah, security ẹ̀ wọ́n ẹ kí ló ṣe? Mo lọ àtúntò wọlé, mo ní wọlé kẹ̀. Mo ti ah báyìí báyìí ṣe lórí mo kú o. Ó ní yéé tó kò sílẹ̀ fún ẹni wọ́n ní ah, ó ní bóyá ó ti sùn lọ, ah, ó ti máa lògùn, ah, ooo, ṣé ó pẹ́ kó wọn tó dé ni? Wọ́n ní Baltimore ni mọ́tò ń gbé mi bọ̀. Èmi mọ̀ pé hour tí mo ní máa débẹ̀ yẹn, oyin mo ìwà Baltimore. So èmi kàn sọ pé mo bọ̀ Maryland, máa dé ní 8 o'clock. 8 o'clock mo ṣe wà Baltimore. So bí kí n tó rí cab, kí n tó ṣe gbogbo ẹ̀ kó tó gbé mi débẹ̀, mo ti lò bí another 2-3 hours. Bí mo ṣe miss sister tó fi sùn yẹn ni ẹ ṣe wà, bàbá yẹn ṣe wà gbé mi ní ilé fan yẹn. You understand? So these things is the spirituality controls the physical. And most of the things téèyàn bá ń ṣe, you're trying to help those that ẹni ò ní padà sọ thank you àbí kò lè rí ẹ kó tẹ̀ kó ló ṣe. They are spiritual things that every human being must engage in. Ẹni pé charity pọ̀ jù nínú nǹkan tó yìnbọn ṣe. Èmi ò ṣe wà, mi ò mọ̀ yàn ṣèkà fún. Wọ́n wá ní lórí social media, wọ́n ní fẹ́ kàkà èmi rí. Mi ò mọ bọ́ yẹn ń ṣe ìbàjẹ́. Mi ò mọ. My own is let me speak my truth, let me help those that I can help. I mean, they won't pretend. Because máa ń believe pé kò sára tọ́lọ́run ò lè fẹ́ anybody dá. Kọ́nà máa fi wá dára rí.
Àmín.
Ṣùgbọ́n tó bá dé stage kan, like my mother raised me, wọ́n yìí kọ́ mi, ó ní tó bá ti dé stage kan, tó bá ti sọ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó ní tó bá tún wá le jù, ó ní sọ pé kọ́nà ń bẹ ṣẹ́ mi wò lára ẹ̀. Ó ní o ò ní rí wàhálà sáà, àfi tí o bá ń ṣe nǹkan with plain heart. Tó bá kù díẹ̀, ọmọ olóore jì sí kòtò.
Hey.
Sir, kọ́ pé 500, kọ́ pé 500. Ẹni tó máa kú ló máa kú o, ẹni tó máa kú ló máa kú. Sir, àwọn tí ò mọ̀ ní ò mọ̀ pé ẹni bá fèsì irú yín, ẹ̀bìtì ńlá ni. Bó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ìjọba, bó jẹ́ olówó, bó jẹ́ ọlọ́rọ̀, bó jẹ́ tálíkà, ló kọ̀ wo irú yín tí ò wo ìrìn àjò tí Ọlọ́run sọ di ìrọ̀rùn fún yín, tí ò wò báyìí pé, "Ah, ṣé èèyàn kọ́ máa rí jí lára pé Ọlọ́run kọ̀ gbé mílẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ẹni tó bá ní pẹ̀lú kọ̀ máa rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀ lọ. Your inner spirit must be submissive to God. Ọlọ́run ayé pé mo bẹ́ẹ̀ ni ṣe ń ṣe àníyàn ohun mi kó máa ṣe, then I want to pass through this person, mo fẹ́ lò ẹni tọ́lọ̀ wá ń lò lọ́wọ́ ló fẹ́ dojú ìjà kọ. Ah, ní ẹ̀sà mo lè kọ́ ọmọ mi nítorí ẹ̀ kí n bá ń di pé ẹni tó ń ṣoore fáwọn èèyàn ló wá ń ṣe felinge felinge ló fẹ́ kó ṣubú. Mi ì fẹ́ mú àṣìṣe onítàn. Ó dà, ó ti kọjá agbára ẹ láti sọ pé mo fà á lé, má fa onítàn lọ́nà lọ́wọ́, ó ti kọjá agbára ẹ. There are some people you don't try that. Ẹ tí get it? Because tá máa fi kú, tá máa fi dọ́run, kò sẹ́ni tó máa rọ́ lọ́run. God will walk into some people.
Ẹ bá tún bẹ̀rẹ̀ sọ̀sà.
Tá máa fi kú, tá máa fi dọ́run, kò sẹ́ni tó máa rọ́ lọ́run.
Tàbí kú.
Ọlọ́run máa wọnú èèyàn. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe fún èèyàn, èèyàn ló máa wọnú ẹ̀. Ọlọ́run wá wà ní ó ń ṣiṣẹ́ lọ́wọ́. Mo wá ní bẹ́ẹ̀ ṣe ṣe lánàá, ó bí mi nínú àbẹ́ ṣe ẹ bẹ́ẹ̀ ṣe tẹ̀mí mọ́lẹ̀. Kí ló dé tí mo dúró pé ẹ ti ẹ̀ tún tẹ̀mí mọ́lẹ̀, ẹ tọ́lọ́run lò lọ́wọ́? If you press me, I will be happy. Nígbà tí èmi wà pẹ̀lú àwọn ọ̀gá mi, àwọn bá ṣe ogun ẹ̀, tó bá sọ̀rọ̀ sí mi àbí tó bá bínú sí mi àbí tó ṣe ọ̀kan ṣe pẹ̀lú mi lè máa ń dùn. Because apọ̀ tó ọ̀tí ẹ̀ dábọ̀ tó ọ̀tí ẹ̀ rí rá, ọ̀tí ẹ̀ rí pé wọ́n wúlò.
Náà dámọ̀.
Ẹ̀ fi mi táwọn yẹn tún máa ẹ̀ mọ̀ tó tún fọ́ níjù, àwọn yẹn tún fẹ́ máa gbá clean pẹ̀lú àwà tó rọ́ ni pé wọ́n ní ọ̀gá.
Ìwọ náà láìkì.
Èèwọ̀ ló dábọ̀ so ṣé mi ẹni ọmọ wa bá mi tí màá máa bínú, mo lè fẹ́ ga. Òun ló fi jẹ́ pé at the end of the day, ìjọ tí bàbá ṣe tọ́ ìwé ẹ̀gbẹ́ táwa ní Amẹ́ríkà, àwọn ìgbà yẹn ni ah, inú àwọn kan máa ń dùn wípé táwọn bá wùwà tí wọ́n kọ́ dọ́dọ̀ àwọn pẹ̀lú ọ̀yá máa lọ àwọn àṣìgbà kan ìrọ́sẹ̀ wípé ìfẹ́ yẹn mo retain ẹ̀ pé mo wá ń ṣe eré níṣojú àwọn. Even táwọn bá tiẹ̀ wá padà pé Ọlọ́run jẹ́ káwọn kó báyọ̀ kọ́lọ́run jẹ́ káwọn wà òkè, pé the fact pé mo ṣe eré lójú àwọn is not a joy for him, because táwọn bá rojọ́ kò mọ̀ kankan, ẹjọ́ àwọn bàbá wí ìjọ ọ̀yà gbà lọ́gbà ara gálà àti bí ọ̀tà báyìí báyìí ẹ̀ tí ọ̀nà sáà, and then you are able to endure all that. Kò sí jọ́ tó gún parí. Ẹ gẹ́sì mi, torí mo fẹ́ kó wà ní record mi. Kò dẹ̀ síjọ́ mo ní ẹ àbóyẹ̀wò mi dáadáa sà, àwọn bá bẹ́ẹ̀ ni tó bá gún pa ò lè dùn àti lọ. Àwọn ò ní yọ̀ǹda látọkọ̀ àwọn pé àìsíkì tó wà lára wọn, Ọlọ́run yọ̀ǹda ẹ̀. Ọmọ máa wàá tẹ̀ lọ́gẹ̀ẹ́ dé stage kan, àti àṣìṣe ọ̀gá àti dáadáa ọ̀gá àti àìdá ọ̀gá, wàá dẹ̀ máa sọ di ìdùnnú àtàdúrà débi pọ̀ ọ̀gá yẹn wọ́n báyìí pé Ọlọ́run àní agbára tó wà lára mi, mo fẹ́ yọ̀ǹda ẹ̀ tí má máa lọ, mo fẹ́ yọ̀ǹda ẹ̀ fọmọ. Ọlọ́run dẹ̀ mú lára Isaac yá Ṣọlọ́run, ṣé Elijah ò bá Elisha wí ni?
Bá ń fún ọmọ yìí. Ah.
Ṣé kò ní kó ẹ tí ọ̀sán nígbà tó sọ pé kí ló fẹ́ gan? Ah,
Padà lẹ́yìn mi, ó ń trouble mi náà.
tó bá wá jẹ́ àwọn ọmọ sí ni àwọn ọmọ social media.
Ẹ̀ á ti padà.
Mo ń tẹ̀lé láyé lọ́lẹ́ ní padà ẹ wàá padà tó bá sí ẹ tí mo bá ṣe Ọlọ́run á ṣe. Ah, Ọlọ́run ṣé Ọlọ́run ló fi bẹ́ẹ̀? Ọlọ́run wà lára Elijah onítọ́lọ́wọ̀ bá ṣe ṣe tí Ọlọ́run ṣe tó wá kó lára Elijah lọ bùbá lọ́dún díẹ̀. Ó ti pàdánù ẹ̀ nìyẹn. Ìjọ tó bá ti sọ pé ẹ tẹ́pà ṣe Ọlọ́run á ṣe bọ́n tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ó mọ̀ pé mi Ọlọ́run mo ṣe, èmi dẹ́ mo wà pẹ̀lú ẹ̀.
Èmi náà mo wà pẹ̀lú ẹ̀.
Ó wá ní- Ó wá ní tí kò bá ṣe, Ọlọ́run á ṣe.
Ó pín mi sí méjì.
You are speaking to God.
You are speaking to God directly.
O ti ta Ọlọ́run dànù nìyẹn. Wọ́n wá lọ wá ń bò mí.
Wà ní rí.
Àwọn míì tiẹ̀ máa ń lo short cuts.
Ee, jọ.
Ẹ ṣe understand? So I am saying all this because so that you understand My standpoint and why I'm here. Torí ẹ̀ lọ́wọ́ láìpẹ́, why is he here?
Àwọn èèyàn ti ń béèrè pé Ibrahim, Ibrahim bíbá yẹn.
So normally, tọ́lọ́ máa kádàrá pé tí bá wá bí ìrànlọ́wọ́ fẹ́ bá wá. Kò sí òsì lẹ́yìn. Ẹ mo kàn ẹ sà kò mí tó bá kọ́ lọ́n kádàrá pé wíwá mi, but Ọlọ́run kádàrá pé ọpẹ́ ni màá wá dú.
Hey. Hey.
Ọlọ́run ò kò kà mí àwọn tó máa bú yín lẹ́yìn.
Thank you.
Tọ́lọ́ bá kà mí àwọn tó fẹ́ sọ mí dídàkudà, á kà mí àwọn tó máa búrú yín lẹ́yìn. Bó dẹ̀ wọ́n máa gbègùn torí tọ́lọ́ fi ń ṣe kí ló dé tí mi ò ṣe tọ́lọ́ ṣe lò mí torí mi sí position yìí. So gbà tọ́lọ́ wá lóyìn wá jókòó pé tọ́lọ́ ń lò ní fẹ́ máa bring down, fẹ́ máa sọ̀rọ̀ sí. Èmi lẹ́yìn máa gbọ́ Ọlọ́run mi fẹ́ mi ṣẹ́ yẹn o. Ọlọ́run máa lò mí fún yẹn o. Tó irú bó ṣe lu Àgbàlá Gabriel, Ọlọ́run tó bá lè rí mi lò bẹ́ẹ̀, fine. Tó bá lè rí mi lò, lò mí láti máa kún lọ́wọ́.
Kún lọ́wọ́, support.
Máa lò mí láti
Láti bí ẹnikẹ́ni ṣubú.
Judas Iscariot, ìran díran tí ìbọn ń dì sìn.
Wọn bọ́ o.
Torí àwọn ẹgbẹ́ tó kí ló dé kó wọn wá lò fún wa tàbí kí ló di lórí èlò owó ọ̀hún kò padà.
Owó ọ̀gá kò padà náà.
Kò rí lò.
Kò rí lò.
Nítorí bàtọ́ tí ń sọ yẹn, ká ló tètè mọ̀ ni kó tètè sọ lọ́run pé wọ́n lóhùn mo túbà ó, má jẹ́ kí n jẹ́rú iṣẹ́ yẹn lọ́hùn. Nǹkan tó ń sọ yìí, ah, mo wá tẹ̀lé ẹni Jésù, má jẹ́ n jẹ́rú iṣẹ́ yìí. Ọlọ́run á dẹ̀ kó ṣe dandan, Ọlọ́run á tún òkè wọ́n ti gbà kó o fẹ́ jẹ́rú iṣẹ́ yẹn, ó dẹ̀ pa fún ó pẹ̀rọ fún àtinú ẹ̀dá, then I will use another person. Ẹni tó bá tún dilẹ̀ bẹ́ẹ̀ tí wò fẹ́ gbà fún òun Ọlọ́run, òun ló máa lọ lò. Ṣùgbọ́n pàtó wọ́n ti gbà tó sọ pé wò fẹ́ jẹ́rú iṣẹ́ yẹn, I will use it. Ṣùgbọ́n kó ó kọ̀ èròǹgbà ọkàn yìí, ọkàn lọ́nà, it's your mindset ló máa determine iṣẹ́ tó lọ́ máa fi ẹ́ lò.
Hey, hey.
Mindset yẹ èmi sì mi ò ń ní tíátà, kò sẹ́ni tí mo rí pé tàbí lè tó ń ga tí ló ń bí mi ẹ kí lè lè ṣe tó ń sọ sí ayé ìgbà kan mi gan, mo wọlé ìdúró tíátà tẹ́lẹ̀ bá ní Ẹ lè bá ní ẹ máa bá mi bẹ̀, tẹ́lẹ̀ bá síkì, èmi lè máa bá bẹ̀, tẹ́lẹ̀ bá ṣe kiri kan, èmi lè máa bá bẹ̀.
Lẹ̀ wẹ́lẹ̀ jùlẹ̀.
And I was so there, and at the end of the day, nígbà tó ń gbìyànjú tó ń rò pé kí ló ń ṣẹlẹ̀ gan sí èèyàn, ogun ńlá wá dìde sí lọ́nà mi rí scratch nítorí gbogbo nǹkan tí mo ń ṣe, iṣẹ́ tọ́lọ́run rán mi. If you answer the call of God, tó bá ń jẹ́ṣẹ́ yẹn, whoever tó bá dìde ogun, àwọn ló fẹ́ forí wọn gbé ìwé.
Hey.
Kò bá jẹ́nu ẹbí ẹ̀, ojú ẹ̀ báyìí lọ́wọ́ máa ṣe lẹ́yà. So sir, I'm just going to admonish you.
Thank you, sir.
You are loved.
Thank you, sir.
Ṣé ẹ get me? Ó possible get you lọ́kàn ara ẹ pé, "God, why me?" Ẹ má sọ pé "Why me?" torí pé ẹ rí dojúkọ ẹni ẹ rí hàn tó yẹ kó máa dúpẹ́ tó wá ṣe tánọ̀dì. Ẹ má sọ pé "Why me?" Jésù náà really.
Yes, sir.
Kò sí yẹn.
Yes, sir.
Ntẹ máa ṣe tàbí ẹni pé ẹ tún bẹ̀rẹ̀ sí dúpẹ́ sí pé ohun tó máa mú mi kí wá change ohun táráyé máa gbélé mi lọ́wọ́, tó máa mú mi change iṣẹ́ àti májẹ̀mú tọ́lọ́run ti gbélé mi lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ rí. Àdúrà yẹn èmi dẹ̀ pray fún yín. I been praying for you before I even got here, because if you stop doing what you are doing,
Hey.
Ọlọ́run lè kọ́ṣẹ́ sí lọ́wọ́ yẹn. Ẹ̀ ní kọ́ṣẹ́ sọ́nà lọ́wọ́ yẹn.
Àmín, àmín, àmín.
Majority are expecting and wanting the government to do what you are doing for them. Wọ́n dẹ̀ ń dojú ìjà kọ ìjọba torí ohun tẹ́yìn ṣe, ìjọba ò ṣe. They are expecting. Wọ́n bọ́ta nínú oòrùn, nínú òjò. Ah, ẹni ló máa ṣe báyìí. Wọ́n wo ọ̀n tọ́lọ̀ fẹ́ lónìí. So ẹ̀yin tọ́lọ̀ wá pè tẹ́ wá volunteer, tẹ́ wá ń ṣe, I should now wish that you go down. Who is that government official that wants you to go down? Who is that lawyer? Who is that man of God? Who is that man of Satan? Èṣù bọ́ ò lè fẹ́ kẹ́ ṣubú. Àwọn èèyàn ló máa lọ máa disturb èṣù pé lomi láti gbẹ́nu ṣubú náà pé ṣó fẹ́ parun, torí Ọlọ́run agbára mi ò débẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ lọ ṣe, lọ fèsì fún rẹ̀, bá lè bá lórúkọ mi lọ́wọ́ á bá mẹ́. Ẹ̀wọ̀n káwọn èṣù ló ń lo ẹlò, èṣù ló ní wá ṣe, èṣù kọ́ iṣẹ́ ọ̀bẹ èmi mo tọ́ wèrè, ó ló fẹ́ lọ gbẹ́ni tọ́lọ́ ń lò. Ẹ̀ tí jẹ́ kọ́ mọ̀ sọ, òun fẹ́ lọ gbẹ́ni tọ́lọ́ ń lò fáwọn èèyàn kóun gbé ṣubú, ó wá lọ ń lorúkọ èṣù lọ, èmi àtẹ́ni ó jẹ́ sọ́nà, òun fẹ́ lọ wá fẹ́ lọ gbé ẹ wá lọ ọ̀sẹ̀ lórúkọ mi, ṣùgbọ́n tó bí yàn rí wàá padà rí. Wàá rí pé gbà tí o bá rí fìtìnà tí Ọlọ́run ló máa ṣètò pariwo tó bá wọn Ọlọ́run, Ọlọ́run ló ní, Ọlọ́run ló láàánú èmi o, tó bá jẹ́ mi máa kó bọ̀ ẹ́ gidi padà ní orí yóò pé Ọlọ́run ló yàn lọ́wọ́, ó wá ní èmi kí n kó wọnú ẹ̀ kó lọ. Don't try it. So Sir, please continue to mi tó láti wàásù fún yín.
Ah, ọ̀rọ̀ ńlá lè
Because we are also preachers.
Yes, sir. Yes, sir.
And then I'm going to still appeal to our people at home, because part of the things tó ń gbélé ìdúró náà tó yẹ kó sì help is what they are doing. Pàápàá àwọn tó ti wà abroad. So you get me? It's part of what is bringing blessings to this country. Pé wọ́n sọdá Atlantic, òun ò gbàgbé.
Wọ́n sọ.
Wọ́n sọdá Atlantic Ocean. Wọ́n sọ pé tọ́lá àwọn ti dá America, London, káwọn gbẹ́ gbogbo Nàìjíríà yẹn. No, they are still looking back. So níbo la ti lè ràn yàn lọ́wọ́? So soon. Nigeria is full of milk and honey. Ilẹ̀ wa àní soil tó dáa. Ẹ bá gbìn nǹkan sí, ẹ lè ká nǹkan kan. Ẹ kọ́nà fún ẹ ní ilẹ̀ ọlọ́ràá. Officer tó bá gbìn nǹkan sí sọ́lẹ̀ ká. So yeah, so people, àwọn tẹ̀rí tó ń ṣe yẹn, they are sowing seeds. And I'm being honest, majority ogun ló ti fò mí kọjá ní wọn. Wọ́n ti jà tí wọn ò pé látàrí tó ti ṣe yẹn. Because ó mọ Ọlọ́run láti ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, but he cannot come down. Ó ní, "I will send." Tí máa ń bèrè lọ́wọ́ ilẹ̀ ìjókòó yìí, gbogbo àwọn tẹ̀sán lọ́wọ́, ẹ dárúkọ Sunday 10 nù.
Mi ì lè rántí ẹyọ kan. Mi ì lè rántí ẹyọ.
So now tó yẹ kó máa kọ lẹ́tà tó kàn fi Sunday bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n lè fẹ́ ọ̀fẹ́ tẹ̀sán lọ́wọ́ rí.
Mi ì lè.
So why would somebody want to stop someone like you? So why would I not come and say thank you? Kò sí yẹn, why would I not come? Bóyá Fábíyì ti wà náà, àwọn tẹ̀sán lọ́wọ́ ṣe mọ̀ yìí lọ́wọ́ lè ti wà. Ẹ mọ̀, you are just doing your own. Soldiers tó ń lọ tó máa ríyàn lójú àwọn èèyàn, wọ́n ní ibìkan wà displaced, á lọ sí IDP, á gbé wọn lọ, á save àwọn ọmọ wọn, ò mọ sọ́ọ̀lì àwọn ọmọ tó help. So we just have to understand and appreciate ourselves. Everybody can be on the front line.
Hey.
Everybody can be Pastor Gabriel. Gabriel. But you can still support what they are doing.
Hey.
Wọ́n ṣe máa ìgbé àwọn ọmọ Nàìjíríà náà, if there is a way we can go about it, men of the armed forces, the police force, ẹ ká gbàgbé their bad, their days. We all have a share of blame in whatever is happening with the police, with the army, even in the government. Because ah, kọbi ara sí ìlú bá ṣe yẹ ká kọbi ara sí.
Hey.
But if we go back to the drawing board, what am I doing to bring progress to my country?
Hey. Hey.
Ẹlòmíì láti ọjọ́ tó ti bí ó ti pé 30 years, 40 years, láti ọjọ́ tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó ti ń gbọ́ ìṣòro Nàìjíríà nìkan ló ń sọ̀rọ̀ pa. Kò believe pé there should be, kò ó mọ̀ pé nǹkan jẹ́ problem, then the solution is somewhere. But tá a bá ti wà united láti bring about solution, we can't have it.
Hey.
So if you are also guilty of a nation or the state tí ìlú wà, then we should all come back and say, "Okay, can we stop all the nonsense? Can we just go back and let's start playing our role?" Bẹ́ẹ̀ ṣe ń play role yìí sí tẹ́mi ń play role, ṣé everything will get better? Ẹ wo àwọn èèyàn náà, ẹ bá wọn èèyàn lọ dáwọ́ rẹ, ṣé wọ́n sọ pé nǹkan wọn? They are still wọ́n yìí dáwọ́ rẹ. That means there is blessing with you.
Exactly, sir.
Sir, tó bá dìde, tó bá yẹ sọ pé kó dáwọ́ rẹ, tẹ́lẹ̀ kò lè dáwọ́ rẹ, ẹ máa ké sọ́lọ́run. Ọlọ́run ò fún yín láyé, ẹ máa ké sọ́lọ́run pé Ọlọ́run ṣe bí wọ́n ló pè mí. Káwọn èèyàn wá dáwọ́ rẹ, ṣé wọn ò jẹ́ kó rí ṣe ni? Ọlọ́run sọ pé no. They will come because one way or the other, wọ́n ṣe rí.
One way or the other, wọ́n sì ń tàtàtà.
Wọ́n tún dá tithes. Everybody mọ̀ pé sọ́lọ́run ló máa gba tithes yẹn. But God says, if I establish this church and you are doing humanity with it, that is for me. Àwọn tó ń dá tithes, tó ń dáwọ́ rẹ̀, wọ́n mọ̀ pé kò ṣe Ọlọ́run làwọn kò fún direct. Kò gbà tó ti ń gbà nǹkan náà, ṣọ́ Ọlọ́run direct gbà lọ́wọ́ ẹ̀?
No.
Wọ́n Ọlọ́run direct gbà lọ́wọ́ ẹ̀. So if they sow seed, wọ́n ń rò ó nírò pé mò ń lọ gbà nǹkan bẹ̀ yẹn. Tí n bá dúró méjì mẹ́ta, mo fẹ́ ṣèkó wọn, wọ́n máa yọjú sí mi. Tí n bá rí pé bóyá kò síbi tí máa sùn, tí n bá wọnú ṣọ́ọ̀ṣì mò ń sùn, ṣé mi ni mo rà á síbẹ̀? If they call the place the house of God, okay, ibi tó wá rẹ̀ yẹn, ṣé owó Ọlọ́run ló wá rẹ́ bẹ̀ fún rẹ̀?
Hey.
So if I sow seed, that is I'm giving to God.
Hey.
If God can be good, giving to me without appearing to me, I can also give back to God without seeing God or hearing. So it's simple logic. Kọ́lọ́run bá kó fún wa ní oore ọ̀fẹ́, wisdom, knowledge and understanding.
Àmín. Amen.
Bá mi dúpẹ́ lọ́wọ́ madam, she's such a pleasant soul. I saw àwọn kí wa mílẹ̀ kan yẹn. Téèyàn bá níyàwó tó dáa, tó ń ṣiṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run máa yẹ kí n ní ìdàkejì ìyàwó.
Hey.
Tí Ọlọ́run bá ti ara ìyàwó yàn dàyàn láàmú, á fi iṣẹ́ ìrànṣẹ́ lẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún yàn níyàwó tó dáa, kò sógun náà. Ogun yẹn wá ṣe exercise ni. Ẹ̀wọ̀n káwọn ogun èmi yẹn máa rógun. Kò sí bẹ́ẹ̀ ṣe rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá fi ẹ̀ lẹ̀ láti gbé ogun yẹn wá, òun ló níṣòro. Irú èmi sì mi ti bọ́ Ọlọ́run sọ pé Ọlọ́run á lò mí láti irú ẹ̀yìn báyìí, kó má tiẹ̀ jẹ́ kí n pẹ̀lú àwọn tó máa gbé ogun wá sọ́dọ̀ yìí. Ẹni tó bá fẹ́ fi rẹ̀ lẹ̀ láti gbógun wá, kó fi rẹ̀ lẹ̀, wàhálà tí wọ́n nìyẹn. Èmi ò kọ́ lọ́ máa lò èmi kó má lọ́wọ́ mi.
Kí wọ́n lè yé wá sí.
Tó bá lò mí, kó má lọ́mọ mi, because iṣẹ́ Ọlọ́run ẹ̀ ṣe.
Yes, sir.
Ọlọ́run ò dẹ̀ ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ̀yin náà ò dẹ̀ ní jọra yín lójú.
Amen.
Ẹ̀ dẹ̀ ní ṣe ohun tọ́lọ́run ò fẹ́.
Amen.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe tínú Ọlọ́run dùn, tó ń dùn, tó ń dùn.
Amen.
Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Amen.
I'm very sure the government, people in government, even the government of your state, they appreciate you. Ẹ lè má tí ì rí kan yọjú, wọ́n dẹ̀ lè ti yọjú.
Yes, sir.
But I know the government, they are seeing what you're doing, they appreciate you. Wọ́n wọ̀nyí lẹ fún lóúnjẹ ẹ̀sìn. Normally, that is a program the government do in advanced countries. There are homes where people can go and eat. Tó bá ara aṣọ wọ̀, people can bring their clothes, you donate it there. That is why people prefer to go to church and donate. That's why people prefer to go and pay tithe in churches and put it down, because that is what the government is meant to do.
Ìdí tá a fi ń sàǹdà mẹ́wàá ní church, tá a fi ń dá ọrẹ gan ni pé torí àwọn aláìní.
Exactly.
It's not for the pastor to.
So at the end of the day, so people should understand. Even kí pastor tiẹ̀ wá nọ́mbẹ̀.
Ẹ wá nọ́mbẹ̀. Ẹ má dáwọ́ bò ó.
It's because kò sí bó ṣe fẹ́ rí when you're doing that kind of a job. Even àwọn tó ń dúró síbi tó ń kó aṣọ sí náà, inú ẹ̀rọ ló ní fún wọn lówó.
Ẹ inú ẹ̀ náà ni.
Ẹ ti understand? So it's not something tó táàrí rẹ̀ àbí tó ń bí ọ̀run.
Bẹ́ẹ̀ni.
So people should not start playing God pé ah, wọ́n ní dáwọ́ sí ọ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ náà, no. And that's the only way I can explain it. Fẹ́ni tó bá mọ̀, fẹ́ni tó bá yé, tó dẹ̀ nímọ̀, because mo ṣe gbọ́dọ̀ lọ́lọ́ máa sáré ló máa yé lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes, sir.
Ó sì yín. So God continue to be with you.
Amen.
Like I said, the little I can do, mo ti ṣe ìtàn lè ṣe bẹ́ẹ̀, wọ́n tún lè ṣe ìtàn kọ̀rọ̀.
Amen.
Ó sì yé yín.
Thank you, sir.
Ìwà àṣẹ aláìdá síbẹ̀ And ìjọ a máa gbòòrò sí.
Thank you, sir. Amen.
More testimonies, more miracles.
Amen. Amen.
Gbogbo àwọn tó ń wá ní ìjọ yìí, gbogbo ohun tó bá wá síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa di ṣíṣe.
Amen.
Tí ó bá ṣe lẹ́nu, àṣẹ lọ́la.
Amen.
Wọn ò ní kú tán kí àdúrà wọn ṣẹ̀ tó gbà.
Amen.
Ojú wọn làdúrà wọn máa gbà.
Amen.
Ìjọ yìí á gbòòrò sí i.
Amen.
Lives will continue to be touched.
Amen.
Ẹ ṣe wá ní ojú ọ̀rọ̀ àwọn èèyàn, kò ní wá fò ìṣòro yẹn kó wá bọ́ sórí yín.
Amen.
Kò ní bọ́ sórí ọmọ.
Amen.
Kò ní bọ́ sórí aya.
Amen.
Ẹ wá ní kánjú kú sà.
Amen.
Bó ṣe ń fẹ́ yín láyé bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ yín lọ́run bẹ́ẹ̀ o.
Amen.
Ẹ dàgbà dàgbà dàgbà, ẹ dógbò, you be old like àwọn tó ṣe pastors, prophets in the Bible that lived long, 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 long life.
Amen.
Ẹ bá tún wá ẹ̀yin sà, ẹ tí ẹ rí ẹ ṣe mo mi sádùrà tó ṣe.
Yomi.
Thank you so much.
Ẹ bá appreciate Uncle Yomi Fabiyi is here. Mo really fẹ́ appreciate wọn because wọ́n yọjú sí wa nínú oko wa yìí náà, nínú ṣọ́ọ̀ṣì wa kékeré yìí náà. It's a great privilege, it's a great grace, great favour, great mercy. A rí àánú Ọlọ́run gbà ìyàrí wọn bí wọ́n á kí wa. Like he said he came to appreciate us. Àríra sọ̀rọ̀. So ẹ bá wọn yẹn sọ̀rọ̀ kẹ́ ẹ tó lọ, ó jẹ́ ká bọ́ sí live. Mo rò wọ́n ti bá a sọ̀rọ̀. Ẹ̀yin wọlé gbọ́ wọn, ẹ̀yin wọlé ẹ lọ sí abẹ́ péjì tiwọn náà, Yomi Fabiyi.
Ṣé ní Facebook àbí?
Ẹ Ẹ sábẹ́ péjì wọn, kẹ́ ẹ lọ bá ń drop comment síbẹ̀ pé àwa Àgbàlá Gabriel fan, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Yomi Fabiyi.
Kẹ́dẹ̀ tún lọ bẹ̀ náà, tún lọ follow more. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ drop comment fún gbé. Thank you so much for visiting Àgbàlá Gabriel. Ṣe ẹ ń bá béèrè yàn nírú àwọn táìmù yìí, ah, kíyàn dúpẹ́ o, kíyàn dúpẹ́ o. Nàìjíríà ó ṣe sọ́mà o, débi pé ó ń kálukú tiẹ̀ tó gbọ́, tó ń kálukú tó gbọ́, stress ti pọ̀ jù ẹ lọ́tún lọ́sì káàkiri. Nàìjíríà ò rẹ́rìn báyìí. Nàìjíríà isn't smiling now. Yóò dùn lágbọ́ náà, yóò dẹ̀ rí bẹ́ẹ̀.
Àdúrà tí mo kàn ń gbà ní pé gbogbo àwa tí a ti la gbogbo àwa tá a la gbogbo àsìkò yìí kọjá, tí gbogbo nǹkan wọn tó dẹ̀ ká má sọ̀dà kejì ẹ̀, Gbogbo àná la máa wà ńbẹ̀ tí Nàìjíríà máa fọ́ padà di àdọ̀rọ̀. We just have to pray. We just have to be positive and pray for the country, pray for our leaders, because kò easy láti jó lórí.
Ṣé kí àwọn èèyàn.
Leadership is not easy.
Ẹ Brakẹ́ndì Amẹ́ríkà.
Oh.
Ọ kí yẹn kí àwọn èèyàn.
Ah, ẹ rà sá. Adúpẹ́ sà. Àwọn ni ẹ sà. Ṣàlàáfíà lẹ́wà l'Amẹ́ríkà. Ah, ẹ ló láti gbọ́ òyìn o. Thank you so much, my brother. Àwọn tí ẹ ṣe yàn, àwọn ṣe yàn lọ. Ah, Sàkẹ́ni wọ́n ṣe yàn. Thank you so much. Thank you. I appreciate you gan. Thank you. Thank you.
Ẹ jẹ́ ó yẹ kí àwọn ará ilé, ẹ kí àwọn ará ilé Brakẹ́nì. Ẹ kí àwọn ará ilé Brakẹ́nì. Àwọn ti
Ṣé olùkọ́ lọ́wọ́ àbẹ̀ yẹn?
Wọ́n ti ilẹ̀ tí máa mọ́, ilẹ̀ tí máa mọ́.
Àgbọ̀n lórí mi.
This to four by.
Oh, 6 hours difference.
So God bless you, lovers. Ẹ ó rí àánú gbà. Ẹ ó ṣe rere. Thank you, I love you. Ẹ máa gbàdúrà fún wa. Ẹ máa gbàdúrà fún wa. Bó bá ṣe ń lọ, àjẹkẹ́ máa mọ̀. God bless you. I love you. God bless you. God bless you. Ẹ ṣé ẹ wá lọ bá mi drop comment sọ́dọ̀ tiwọn náà pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ fún visit. So I appreciate it. God bless you. I love you. Ẹ ṣé, ẹ ṣé, Ibrahim.
Thank you, sir.
Thank you, sir.
Thank you.
Ẹ lọ sir. Ẹ lọ sir.
Thank you, everybody. Thank you, the team. Thank you for being there for the pastor.
Wow.